Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo àwa ọmọ Oòduà ní gbogbo ibi tá a bá wà nílé lóko lẹ́yìn odi. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé àti àgbà. Mo kí ẹni tó bá wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ àti ẹni tó bá padà wò. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ rí i pé àkọlé mi, mo pè ní Olóyè Sunday Igboho, Ọláyọmí Kóìkí àti gbogbo wa pátápátá. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀. Ẹ rí i pé ṣé ẹ rí àwọn èèyàn, ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé nínú ìṣẹ̀ṣe wa, Ifá sọ fún wa pé ẹ̀yìnkùlé báyìí ni ọ̀tá wà, ilé ni àṣeni ń gbé, àbí? Ẹ̀yìnkùlé báyìí ni ọ̀tá wà, inú ilé ni àṣeni ń gbé. Bẹ́ẹ̀ kẹ́ ni nínú Bíbélì, Bíbélì ní ará ilé ẹni báyìí ni ọ̀tá ẹni. So kí ni mo fẹ́ fàyọ ń bíbáyìí ni pé ẹ rí i pé bí a ṣe ń sọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, ẹ káàbọ̀ Ahmed Ọládìméjì, a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira. Ṣe rí àwọn kan wà tó jẹ́ pé ẹnu lásán náà fi ń sọ, kò dénú wọn. Ṣe mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn tó bá ń hail èèyàn nínú ẹ̀dùn sí yàn? Mo dúpẹ́, mo wo interview bàbá kan tí bàbá Sunday Igboho ti sọ pé ẹni tí kì í ṣe gbogbo èèyàn tó ń yìn ẹ́ inú wọn dùn sí ẹ. So kí ni mo ń try láti sọ ni pé, so ẹ rí i pé àwọn kan wà tó jẹ́ pé ẹnu náà fi ń sọ ọ̀rọ̀ òmìnira yìí pé a fẹ́ gbòmìnira, ṣùgbọ́n kò dé inú wọn. Ṣùgbọ́n ṣé wàá rí gbogbo rally tí wọ́n wá ń ṣe yìí, ṣé ó ti yé yín báyìí? Ẹ káàbọ̀ sórí ètò Lárí Dáramọ́lá. Ìjọ torí ọ̀rọ̀ tí mo sọ tí n bá acknowledge yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa share kínní. So ṣe rí gbogbo rally tí wọ́n wá rí kí wọ́n ń ṣe, tó ń rí, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe yìí, òun ló wá ń wọ́n wá ń ya àwọn èèyàn wa lẹ́nu pé ẹ̀ẹ́, kíní yìí máa dẹ̀ ti ń dòun, kíní yìí máa dẹ̀ ti ń dòun, ẹ̀ẹ́, kíní yìí máa dẹ̀ ti ń dòun. Ṣe rí pé awareness yìí ó ti ń pọ̀? So problem tó wà níbẹ̀ ni pé, ṣe rí àwọn olóṣèlú tiwa yẹn tí wọn ò sọwọ́pọ̀ mọ́ wa yẹn, inú ń bí wọn. Ṣe mọ̀ pé àwọn olóṣèlú tó jẹ́ pé, ẹ káàbọ̀, tó jẹ́ pé nínú màgòmágó Nàìjíríà yẹn, ibẹ̀ ni wọ́n ti ń jẹ, so inú wọn ò dùn. Gbogbo àwọn tó jẹ́ pé nínú màgòmágó yẹn, tó dẹ̀ pé tàbádẹ̀ ní ká wo àwọn tó ń jẹ àǹfààní yìí, bóyá 1% wa ló ń jẹ àǹfààní yìí. So inú wọn ò dùn sí kinní yìí. Ẹ rí i pé ìgbà kan wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ rumour, wọ́n ní olè ní Sunday Igboho, kò sí nǹkan tí wọ́n ò sọ. Ẹ ṣó ti yé yín nísìn? Wọ́n sọ pé ó lè ní ẹ ó gbowó, kò ṣe léyìí, ẹ Yorùbá Nation yẹn, owó ló fẹ́ fi gbà. Ìgbà kan gbà kan ni àwọn kan ní àgbà kan tó tún yá, wọ́n ní Tinubu ló ń sponsor ẹ̀. Ṣó yé yín sí? Ẹ wọ́n ní Ọbásanjọ́ ló ń sponsor ẹ̀, Ọbásanjọ́ ló ní kó lọ dàlúrú, kíní kan kìnì kan bẹ́ẹ̀ yẹn. Nísìn wọ́n tún ti bẹ̀rẹ̀ rumour, wọ́n ní Tinubu ló ń sponsor ẹ̀. Ẹ máa gbọ́ o, they are confused. Ọbásanjọ́ ló ń sponsor ẹ̀, now wọ́n tún ní Tinubu ló tún sponsor ẹ̀ ń sìn against 2023, wípé ẹ máa rí tó bá di 2023, Sunday Igboho ó máa fi Tinubu ńlẹ̀, ó máa jáwọ́ lọ́rọ̀ agitation, pé gbogbo nǹkan tó ń ṣe yìí, Tinubu ló ń ṣe, ló ń prepare fún. Ṣó ti yé yín nísìn? Ṣé ti rí gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀? Tó ń ṣe yẹn ni pé wọ́n fi discourage àwọn èèyàn. Ṣó nísìn? Ó tún yá nísìn náà pé káwọn lè máa ròyìn pé, ah, Yorùbá Nation yìí, ẹ ṣe jàre, pé kò ní bọ́ sí i. So pé àwa ọmọ káàárọ̀ àjíire a máa ṣerúkú nílé bàbá wa, gbogbo ẹ̀tọ́ wa a ní rí gbà, wọ́n á pa wá, àwọn Fúlàní wọ́n á tún jogún ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. So ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ìyẹn tún lọ bẹ́ẹ̀. Àwọn èèyàn wa kan dẹ̀ wà tó yẹ pé ikùn làgbà ni wọ́n, wọ́n lè wọ́n ò ro ọ̀la o. Tó bá ti rí owó, tó bá ti rí oúnjẹ, kò sí àrà tí wọn ò lè dá. Nísìn wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ba Kóìkì jẹ́ pé ẹ Kóìkì o, ó lè o, orúkọ ẹ̀ ló fi ń gba owó, òun ló ń ṣe lé, òun ṣe lé, ṣe lé. Ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n ń kó fún tí ò kó jíṣẹ́ fún Chief Sunday Igboho. Ṣe mọ̀ pé Chief Sunday Igboho àti Kóìkì wọ́n jìjọ ń gbé papọ̀ ni? So number one, Kóìkì jẹ́ media man fún Chief Sunday Igboho. Media, media, media. And iṣẹ́ tí Kóìkì lọ ṣe Nàìjíríà, iṣẹ́ media ló lọ ṣe. Ó lè máa it's part of the agitation, but iṣẹ́ media ni. Tàbá wo, tẹ́ bá wo broadcast tí, ẹ káàbọ̀ sórí ètò, tẹ́ bá wo broadcast tí wọ́n ṣe ní October 1st, ìgbà tán náà fẹ́ ṣe rally ńgbà yẹn, kó tó di pé wọ́n ṣe rally, ẹ rí i pé àwọn media kíní Kóìkì ló máa ń cover Chief Sunday Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àbọ̀yèbọ̀ ṣíṣe. Ẹ rí i pé àwọn media Kóìkì ló máa ń cover Chief Sunday Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ti mọ̀ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ padà, ẹ lọ́ máa wo gbogbo kinní yẹn kó tó di pé Kóìkì lọ sí Naija. Media ẹ̀ Kóìkì ló máa ń cover Chief Sunday Igboho. So from reliable source, lára àwọn tó jẹ́ organizer Yorùbá agitation yìí tó ń gbé ní Germany, wọ́n dídí pè mí, wọ́n sọ fún mi, wọ́n ní nínú meeting tí wọ́n ṣe nígbà yẹn, kó tẹ̀ tó di pé wọ́n bẹ̀rẹ̀ rally, kó tó di pé Kóìkì lọ Nàìjíríà, wọ́n ní Kóìkì sọ pé nǹkan kan péré tóun ní lápá òun, agbára òun tóun lè fi ran Yorùbá Nation lọ́wọ́, òun ni media kínní òun, media outfit òun. Ṣó yé yín nísìn wípé media outfit òun yọ̀ǹda ẹ̀ sílẹ̀ láti fi ran Yorùbá Nation lọ́wọ́? So ẹni tó bá dẹ̀ yọ̀ǹda media kínní ẹ̀ láti fi ran Yorùbá Nation lọ́wọ́, ẹ jọ, táwọn èèyàn bá support ẹ̀, ṣáwọn èèyàn ṣìṣe? That is the question I'm asking. Tí àwọn èèyàn bá support ẹ̀, kọ́tẹ̀ wọ́n support ẹ̀ personally, ẹni tó yọ̀ǹda media outfit ẹ̀, ṣe understand? Mo kàn ń sọ ń sin a máa ń wò pé time òkè Abíọ́lá fúnra rẹ̀ ló ní Concord ńgbà yẹn. Ní téèyàn kan bá ń ṣe nǹkan, téèyàn kan bá sọ pé à media outfit òun o, òun yọ̀ǹda ẹ̀ láti fi support, ṣe lè mọ̀ pé ayé media làwà yìí? Ẹ jọ, ṣé ẹni tó bá yọ̀ǹda media outfit ẹ̀ láti fi support ìjàngbara Oòduà, ṣe understand, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ ẹ̀ ti wà Naija tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń ṣe gbogbo covering yẹn, ẹ rí i pé kó tó di pé Kóìkì lọ sí Nàìjíríà, ìgbà tó ń ṣe kíní Ọbàtálá yẹn, ẹ rí i pé àwọn ọmọ Kóìkì náà ló cover ẹ̀. So many things bẹ́ẹ̀ yẹn tó máa ń ṣe tó yẹ pé àwọn ọmọ Kóìkì ló máa ń cover ẹ̀. So ẹni tó bá wá yọ̀ǹda media ẹ̀, tó wá kúrò ní London, tó wá lọ́lé, ṣe mọ̀ pé ojú olójú kò lè dàbí ojú ẹni? So tó wá lọ́lé, tó wá yọ̀ǹda media outfit ẹ̀, tó fi comfort zone ẹ̀ lẹ̀, comfort zone, tó kúrò lóyìnbó, tó wá lọ́lé wípé òun máa fi media òun máa fi support Yorùbá agitation, ẹ jọ, ṣé nǹkan burúkú ni pé kán support ẹ̀? Ṣé nǹkan burúkú ni pé kán support ẹ̀? Kò sí nǹkan burúkú tó bá support ẹ̀. Anything anybody bá fi support Koiki on his own is for him, because ó gbé media group ẹ̀ ńlẹ̀ láti support Yorùbá agitation, and media group tó gbé tó fẹ́ fi support Yorùbá agitation yìí, owó náà ló máa fi ṣe, àbí ìtọ̀ ìdí ẹ̀ ló máa fi finance ni, àbókúta ló máa kó? Wọn ò máa ná eléyìí mọ́. Owó ni mo kó sọ́rùn, mo fi sétí yìí o. Ẹ́ mo àwọn òyìnbó, kí ni mo sọ? Wọn ò ná eléyìí mọ́, kò lè gbélé kó lọ rà kó dání. Wọn ò ná mọ̀ náà. Currency òun ló máa lò láti fi owó ló máa lò. Owó òun náà ni mò ń tà láti sọ yìí, owó ló máa lò. So tí anybody bá wá support Koiki personally, kò tí ì sí ẹ tí ì ṣí, kò tí ì ṣí ẹ kò tí ì sí pé o lè ní nínú yẹn. Téèyàn bá support ẹ personally, ipe ó yọ̀ǹda media outfit ẹ̀ ńlẹ̀ láti fi support Yorùbá agitation, kò tí ì jalè, kò dẹ̀ ní láti ṣe account for anybody, torí òun ló ní media outfit ẹ̀. Kò ní láti ṣẹ̀ṣẹ̀ wá ṣe account pé oye báyìí léèyàn kan fún mi tó fi support mi fún media outfit mi. Ìyẹn ò ń ṣe, ìyẹn kò sólè nínú yẹn. It's just like any one of us. Ẹ jọ, media outfit yín tẹ bá fi support agitation iléeṣẹ́ yín, téèyàn kan wá fún yín lówó tó wá support yín, ṣé ẹ ní láti lọ ṣ' account fáwọn èèyàn pé ẹ outfit mi, media mi o, media outfit mi o, ẹ oye báyìí ná fún mi láti fi support yín? Kò nídìí láti ṣ' account for anybody. Now, with the little I can say about this guy, àwọn èèyàn, even on his own, mo mọ àwọn nǹkan tí Koiki gan fi owó ṣe fáwọn èèyàn lé tí mi ò tẹ̀ ní láti sọ ń bí. Yes, yeah. At least ìgbà tó ń ṣe Ọbàtálá yẹn, àwọn tó gba hotel fún everything ní Naija ńgbà yẹn. But so gbogbo nǹkan tí wọ́n ń try láti ṣe ni pé wọ́n fẹ́ discourage àwọn èèyàn. Ṣé ń gbọ́n sìn? Wọ́n fẹ́ discourage, so wọn ò fẹ́ kí wọ́n rí i pé kinní yìí ti ń lọ. Rally, ẹ wo rally Ondo State yẹn. Ṣé mọ̀ rally Ondo State yẹn? Ó wọ́n wò wọ́n ṣe gbogbo ayé media la wà yìí. Ó kẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé media Koiki náà ló ń gbé gbogbo kinní yìí. So wọ́n á fẹ́ kí ọkàn àwọn èèyàn weak, so tó bá wá create another media, ṣó yé yín sìn? Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa bà Kóìkì jẹ́, wọ́n máa sọ oríṣiríṣi pé kí Kóìkì àti Chief Sunday Igboho kí wọ́n lè jà.
Ṣó ti yé yín sìn? Wọ́n fẹ́ da àárín wọn rú, wọ́n dẹ̀ fẹ́ da àárín àwa náà ta wà ní, wọ́n fẹ́ da àárín gbogbo wa báyìí, àwa tí gbogbo wa ti, tí gbogbo ọkàn wa ti ta ti gba òmìnira àti kúrò lóko ẹrú already nínú ẹ̀mí, òmìnira nínú ara òun ló kù àti kúrò, because tí wọ́n bá ti gbòmìnira nínú ẹ̀mí, wọn ò ní, I understand, ẹ wo, wọn ò ní fi ẹ̀mí wọn lélẹ̀ bẹ́ẹ̀ yẹn dẹ́. Ẹ wo báwọn èèyàn ṣe ń túyàyà, báwọn èèyàn ṣe ń túyàyà. So ẹ̀rù ń bà wọ́n pé, à, kíní yìí bí eré bí eré la pè é, bí eré bí eré la pè é, kíní yìí máa dẹ̀ ti ń lọ, kíní yìí ti ń lọ. So wọ́n wá fẹ́ da kíní yẹn rú. So tó bá ti da kíní yẹn rú bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá gbé àwọn èèyàn tí wọ́n dìde tó máa máa. Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, ọmọ tó wà dá. So wọ́n máa wá gbé àwọn èèyàn tí wọ́n dìde. Ṣó yé yín sìn? So àwọn èèyàn tí wọ́n yẹn, wọ́n máa máa sọ̀rọ̀ against, wọ́n máa máa sọ̀rọ̀ burúkú nípa Kóìkì. Ṣe mọ̀ pé ńgbà yẹn báyìí wọ́n ń ba Chief Sunday Igboho, wọ́n ní kò mọ̀rọ̀ sọ, kò wọ́n ní akọni, akọni kì í sọ̀rọ̀ bíi titi ẹ̀, akọni, akọni òpònú ni wọ́n fẹ́ káwa káàárọ̀ àjíire ní, akọni tí ò lọ́pọlọ, tí ò rí ẹjọ́ bà, akọni tí ò nírònú. Ṣé ẹ understand? Ẹ̀hẹ́n. Akọni tí ò l'action. Ẹ̀ wọ́n nípa akọni kì í sọ̀rọ̀ bíi titi ẹ̀, akọni kì í ṣe lé, akọni kì í, akọni gan máa ń sọ̀rọ̀ bíi titi ẹ̀ ni, torí pé ọmọ akọni ni. Akọni, akọni tó lọ sí Ìgàngàn tó lọ gba ìbọn, ṣé dìdìrìn ló lè lọ sí ló máa lọ sí agbo Fúlàní lọ gba ìbọn tó lọ? So akọni yẹn, wọ́n ní pé akọni ni. So tó bá yẹ pé ẹni tó rìn dìn, ṣó máa lè lọ sí ilé agbọ́n? Ẹni tó bá forí jálé agbọ́n òun ni. Ṣe understand? So nígbà tó yá, wọ́n tún ní Kóìkí ló máa ń ti Chief Sunday Igboho ṣiṣẹ́. Ṣé ẹ ń rí bó ṣe ń da nǹkan rú bẹ́ẹ̀ yẹn o? Ẹ̀yin ẹ máa wake up o. Wọ́n ní Kóìkí ló máa ń ti Chief Sunday Igboho ṣiṣẹ́. Wọ́n lóun ló máa ń ti ọ̀rọ̀ sí Chief Sunday Igboho, wípé òun ló máa ń mọ̀ ọ́n mọ̀ béèrè ìbéèrè tí Chief Sunday Igboho máa fi ṣe mistake. Ṣé ẹ tún ti rí ànádá? Ìyẹn ni rumour tí wọ́n tún gbé káàkiri. Ṣe rí pé ìyẹn náà wọ́n fẹ́ fi dàárín wọn rú, kí Chief Sunday Igboho wá sọ pé Kóìkí ni ò mọ ọ̀rọ̀ ń béèrè, pé àwọn ọ̀rọ̀ míì ó yẹ kí Chief Sunday Igboho àti Kóìkí, ó yẹ kó máa ṣe rehearsal ọ̀rọ̀ kí wọ́n tó wá síta. Ẹjọ́, ẹ bá mi gba kínní. Ṣé ìkókó ni wọ́n ni tó lè di pé wọ́n máa ṣe rehearsal? Kóìkí journalist ni. Tó bá fẹ́ lọ ṣe interview fún anybody apart from Chief Sunday Igboho, ṣé ó máa pe ẹnìyẹn, wọ́n máa ṣe rehearsal? Èmi ò mọ ibi tí journalist ti máa ń ṣe rehearsal rí. Mi ò rí ibi táwọn journalist máa ń ṣe rehearsal, tó máa lọ ṣe rehearsal. Ṣebí tá a bá lọ síbi kinní táwọn journalist, wọ́n máa béèrè, ẹ máa any question náà máa béèrè lọ́wọ́ yín, ìyẹn náà máa fi mọ intellect yín. Journalist ò ní láti ṣe rehearsal pẹ̀lú yín kán tó béèrè. Tó bá yẹ pé wọ́n ṣe rehearsal nínú ilé kán tó wá síta, that means they are playing game. Ìyẹn náà ń pè ní kéèyàn máa play game, playing game nìyẹn. So Chief Sunday Igboho àti Koiki, wọn ò lè máa ṣe rehearsal. And then another thing ni pé tí Koiki tó bá ń ṣe interview fún Chief Sunday Igboho, inspiration ló máa ń mú kéèyàn sọ̀rọ̀. Nǹkan mi wà tí Koiki máa béèrè tó yẹ pé kí ó lè má tiẹ̀ rò kúrò nulẹ̀, ó lè má rò rárá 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 pé ó lè má rò ọ̀rọ̀ yẹn, pé ó lè má tiẹ̀ ronú lọ síbẹ̀, bọ̀ ẹ́ kàn rí pé ó máa ok. Ọjọ́ kan wà tí mo ṣe show, nǹkan tí mo ti jot pé mo máa sọ ní orí platform mi, tí mo ti jot pé mo máa sọ lórí platform mi, ọjọ́ tí mo sọ̀rọ̀ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, nǹkan tí mo ti jot, Ọlọ́run ọba gbọ́, mi ì sọ ẹyọ kan. Later, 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 nígbà tó wá di nǹkan bíi 5 ìrọ̀lẹ́, tí uncle kan wá pè mí láti France, wọ́n wá sọ pé ìyá wọ́n dẹ̀ like show tí mo ṣe léni o, pé mo sọ̀rọ̀ yẹn dáadáa gan. Bó ṣe wá sọ yẹn, yèmí kan wá sọ báyìí, mo ní yéèyé, mo ní ṣẹ̀dẹ̀ wàá mọ̀ pé gbogbo nǹkan tí mo ti sọ pé mo fẹ́ sọ kọ́ ni mo sọ o. Mo ní àwọn nǹkan tí mo ti kọ́lẹ̀, àwọn nǹkan tí mo ti rehearse, mo ní àwọn nǹkan ni mo sọ. Mo ní bọ̀tọ̀ ọjọ́ yẹn, ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀, mo ní mo sọ pé ẹ̀là o, ẹ̀là, mo ní mo sọ pé kí ẹ̀là rọ̀ wá o, pé kí Ọ̀rúnmìlà rọ̀ wá o, pé Ọ̀rúnmìlà, nǹkan tó bá fẹ́ kí n sọ ni kí n sọ. Máa yẹn wá ní pé wẹ́ nǹkan tó Ọ̀rúnmìlà fẹ́ kẹ́ sọ ni kẹ́ sọ yẹn. Mo ló dé dùn mí ṣá. Mo ní gbogbo nǹkan tí mo ti jot, tí mo ti jot, tí mo ti jot, mo ní mi ti ẹ̀ sọ ẹyọ kan bẹ̀, wípé ọ̀tọ̀ ní nǹkan tí mo sọ. Ah, Yẹn wá sọ pé, "Ah, nǹkan tó Ọ̀rúnmìlà ti fẹ́ kẹ́ sọ lẹ ti sọ yẹn, ẹ má gbé kinní sọ̀rọ̀ ṣe bọ́ọ̀rúnmìlà ni bàbá wa, òun dẹ̀ lòjíṣẹ́ wa, so òun lẹ́dẹ̀ ti pè pé kó wá sọ̀rọ̀ pé nǹkan tó fẹ́ kẹ́ sọ lẹ́sọ yẹn." Kinní yẹn wá ń dùn mí gan. Ah, mo ní, "Oh my God, oh my God, kì í ṣe nǹkan tí fẹ́ sọ ni mo sọ yìí." Same way náà mo kàn fi sọ̀rọ̀ ni bí Kóìkì ṣe wà yẹn náà. Ẹ ṣe ìyá mi, divide and rule, yeah. So bí Kóìkì náà ṣe wà yẹn náà, àwọn nǹkan mi wà tó jẹ́ pé ó lè ti prepare gan pé òun máa sọ, but tó bá ti fẹ́ máa sọ̀rọ̀, tó ti wà inspired, nǹkan míì ló máa sọ, nǹkan míì ló máa sọ. Then èsì nǹkan tó wà lọ́kàn Chief Sunday Igboho at that time, òun náà ló máa jù síta. Ìyẹn wàá mi pé kò mọ̀rọ̀ sọ, pé kò ṣe, because nílé ayé yìí náà, a máa ń sọ kinní kan, gbogbo wa nílé ayé yìí náà, àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí, ó níbi tí mo kù sí, ó níbi tẹ́ kù sí. Kò sẹ́yàn tó perfect, but ẹ ipe ẹ tó bá gbowó, kò kówó jíṣẹ́ fún Sunday Igboho yẹn lèmi fẹ́ clear ipe he's a media man and he has his own media outfit. So any support tẹ́ bá fún media outfit Koiki, ẹ fi support Yorùbá Nation. So kò dẹ̀ ní láti ṣẹ̀ṣẹ̀ lọ sọ fáwọn èèyàn. So tọ́lọ́run bá dẹ̀ bless ẹ̀ through media ẹ̀, àwọn Vanguard, àwọn tó ní Vanguard, ibìkan náà ti bẹ̀rẹ̀, through ibìkan náà lọ́lọ́run ti bless wọn. Ẹ understand nǹkan tí mo try láti sọ ń sìn? So tá bá dẹ̀ wo nǹkan tó ń ṣe pẹ̀lú media outfit yẹn, a lè sọ pé kò lò dáadáa. So eléyìí tó wá sọ pé ó lè nìyẹn, owó tó ń gbà kò fi jíṣẹ́, mi ò rò pé Kóìkì sọ pé ẹ wá dá owó kankan fún Yorùbá Nation. Media ẹ̀ ló ní pé ó ní kẹ́ support media òun. So nísìn, àwọn yẹn tó fẹ́ dàrin wọn rú, wọ́n ti ń hail Chief Sunday Igboho ń sìn, àbí o wọ́n ń ṣe baby? Bẹ́ẹ̀ ni ìyá mi. So wọ́n ti tún ti ń hail Chief Sunday Igboho ń sìn, ṣùgbọ́n wọ́n wá ń ba Kóìkì jẹ́. Kò dẹ̀ sí nǹkan méjì. Ẹ mo ti ẹ̀rí tí wọ́n sọ pé Chief Sunday Igboho máa tó le. Ṣe àwọn pé Chief Sunday Igboho sọ pé nǹkan tẹ́ bá ti gbọ́ lẹ́nu Kóìkì So àwọn Deleke Adéyẹmí, when they say ìgbà tó sọ pé àwọn èèyàn wá sí àwọn ìgbà tó sọ pé àwọn èèyàn wá sí táwọn èèyàn wá sí ilé Chief Sunday Igboho, ṣebí a rí fídíò ńgbà yẹn pé àwọn èèyàn attack ẹ̀. We saw it, we saw the attack. So kẹ́hìn má wá sọ, don't come and put nonsense comment on my this thing. So nǹkan tí mo try láti sọ ni pé, so you say Koiki should stop his media propaganda. Media man, what are you saying? Do you know everything about media? Èmi gan ti ṣiṣẹ́ media rí now. So iṣẹ́ reporter ló ń ṣe. Ẹ má tiẹ̀ distract mi, ẹ jọ̀ọ́, jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. So kí ni mo try láti sọ ni pé nísìnyí wọ́n hail Chief Sunday Igboho, ṣe wọ́n fẹ́ gbé Chief Sunday Igboho mọ́ra nìyẹn. Wọ́n wá ń ba Koiki jẹ́, olè ní Koiki, Koiki ò mọ̀ṣẹ́. Á jẹ́ pé kò sí media kankan tó mọ̀ṣẹ́ láyé. Tẹ bá sọ pé Koiki ṣe media propaganda, even gan gbogbo movie, most of movie tá wò lẹ́ni, propaganda wà ń bẹ̀. CNN gan máa ń gbé information gbà mí tí ó correct. So CNN máa ń gbé information tí ó correct gbà mí. So ìyẹn tó bá jẹ́ pé ìyẹn lẹ fẹ́ sọ, CNN, BBC, wọ́n máa ń gbé information tí ó correct gbà mí. So kí lẹ wá ń sọ? You should stop his media propaganda. CNN ti pẹ́, BBC ti pẹ́, sometimes wọ́n máa ń gbé information tí ó correct. Yeah, sometimes wọ́n máa ń gbé information tí ó correct. So nígbà tó dẹ̀ sọ pé wọ́n àwọn kinní wá sílé Sunday Igboho ńgbà tá wà ní tá wà tá tiẹ̀ ń wò ńgbà yẹn, ṣe bá rí àárí ni. You should stop his media propaganda. Ẹ lọ bá àwọn CNN náà pé kọ́ má ṣiṣẹ́ mọ́. Ẹ jọ, ìyẹn kọ́ tí mo ti ẹ̀ ń sọ yàrá. So wọ́n fẹ́ da agitation wa rú ni. Wọ́n rí i pé ẹ ṣe rí i pé relationship tó wà láàrin jealous, yes jàre, ṣe ti rí pé relationship tó wà láàrin Chief Sunday, àwọn tó ní Sunday Koiki o, àwọn míì fẹ́ gbaṣẹ́ yẹn. Ṣó yẹ yín sìn? Iṣẹ́ tí Koiki ń ṣe yẹn, àwọn míì fẹ́ gbà á nísìn pé ààbọ̀ yìí máa rówó gan nídìí media. Ọmọlọ́mọ ò dẹ̀ tí ì rí, kò dẹ̀ tí ì rówó, ó sì ń sacrifice ní ọlọ́dẹ̀ sì máa rówó ń bẹ̀. So lágbára iṣẹ́ ibi tí àwọn dẹ̀ ti ń ṣe lèèyàn ti ń jẹ. Kò sẹ́ni tó pray pé kóun ní business kóun má jèrè ń bẹ̀. Kò sẹ́ni tó ní business tó máa sọ pé kóun má jèrè ń bẹ̀. So nǹkan tí mò ń sọ ni pé Kí ni time? Kò sẹ́ni business ẹ̀ ni òun ló register lè ṣe ẹ̀, ó dẹ̀ ti ń lò kó tó di pé ó lọ Nàìjà. So nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sì máa túyáyá túyàyà fún gbogbo rally wa. Ẹ jẹ́ ká continue, ẹ jẹ́ ká sowọ́pọ̀ mọ́ Chief Sunday Igboho àti Koiki àti gbogbo àwọn bàbá àti bàbá wa Akíntóyè àti gbogbo àwọn organizers pátápátá nílé, nítorí pé bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, Yorùbá ń lọ. Àbí o, ẹ mà ṣe o. Ibrahim ó ti jí àwọn èèyàn. Ah, ẹ ṣé o, Mike Hunting. Kẹ́yàn kúrò ní London wá sí Naija yẹ́ẹ̀tì. Ẹ̀yin ọmọ Oòduà, wọ́n ní ẹ̀dá ọmọ Oòduà, ẹ̀ tí wọ́n ń sọ ẹ̀ tí ẹ̀ ń sọ ọmọ Odùduwà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ Kóìkì burúkú yẹn àti Chief Sunday Igboho, Fúlàní ni yín. Yes, ìtàn Yorùbá kíní ẹ̀ wà lórí YouTube. Ó láwọn Fúlàní kan ti naturalize sílẹ̀ Yorùbá láti bí 150 years ago, tí wọ́n ti ń jórúkọ, tó ti ń ṣe gbogbo ẹ̀. So ẹ̀jẹ̀ yín, ẹ̀yin tẹ́ kì í ṣe ara wa, tẹ́ ń gbé láàrin wa, ẹ̀jẹ̀ yẹn máa máa jáde lára yín. Ara nǹkan tí wọ́n ṣe brainwash wa nìyẹn pé ká má máa kí oríkì mọ́, because a bá ń kí oríkì, àṣírí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń ṣe ọmọ káàárọ̀ àjíire tẹ́ wá darapọ̀ mọ́ wa, tó jẹ́ pé ẹ̀yin lẹ gbàbọ̀dé fún wa, àṣírí yín máa tú. So yes, eléyìí ò ń sọ̀rọ̀ bóyá Jẹ̀bú o, kò ń ṣe bóyá Èkìtì, kò ń ṣe pé bóyá Ìkálẹ̀, kò ń ṣe bóyá Ọ̀yọ́. Ìkọ̀kọ̀ náà ni gbogbo wa, irrespective ibi tá a ti wá, we are all one. Ọmọ àwọn rúmọlẹ̀ ni wá. So àwọn tó dẹ̀ ní ẹ̀jẹ̀ àwọn bàbá wa nínú, àwọn ni ọ̀tá. So àwọn ni mo sọ pé mo ti sọ kí nìyẹn pọ̀rọ̀ wá dàbí parable of the sower nínú Bible. Àwa báyìí, àwọn baba ńlá wa, wọ́n plant wa. Àwọn èpò yẹ wọ́n wá wá sáàrin wa. Àwọn èpò nígbà tó ń dé, wọ́n wá darapọ̀ mọ́ wa. So àwọn èpò yẹn ló wá bẹ̀rẹ̀ sí ń fa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fa omi yẹn, wọ́n ò fẹ́ ká dàgbà. So àwọn èpò nígbà tó dẹ̀ yá, kí náà sọnù parable of the sower? Wọ́n ní olùkórè ń bọ̀, ó máa wá ya èpò àti àlìkámà. Àti wà ní àsìkò tí èpò àti àlìkámà tí wọ́n máa yára wọn. So àwa àlìkámà, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ògún Ọ̀ṣìmọlẹ̀, ọmọ Ọ̀ṣun, ọmọ Ọya, ọmọ Yemọja, ọmọ Yèmó, ọmọ Bàtálá, ẹ má bínú, Ọbàtálá yẹ kí n fi bẹ̀rẹ̀, ẹ má bínú, a kì í forí àgbà tẹ̀lẹ̀, ọmọ Oòduà, ọmọ gbogbo wa bẹ́yẹn, ọmọ Ṣàngó, gbogbo wa bẹ́yẹn, Ọbalúayé, Èṣù láàlú ògiri òkò, àwọn baba ńlá wa, gbogbo wa nísìn, ẹ̀jẹ̀ ó ń sọ̀rọ̀ lára wa, àwa ọmọ Olódùmarè. So àsìkò ti tó fún wa láti bọ́ lóko ẹrú. So Ọlọ́run dẹ̀ máa yọ, Ọlọ́run dẹ̀ ti ṣetán láti yọ wá. So mo kàn bẹ̀ wá lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ má gbọ́ ariwo ọjà, ariwo ọjà, ẹ gbọ́n etí yín báyìí. Ariwo ọjà ni o, wọ́n fẹ́ dàrin wa rú ni. So ọ̀nà tán dẹ̀ lè lò ní kọ́ bẹ̀rẹ̀ sí ní ba Kóìkì jẹ́. Ṣe understand? Ìgbà tó ti ń ba Sunday Igboho jẹ́ nísìnyí, wọ́n ti ń praise Chief Sunday Igboho because wọ́n rí pé Chief Sunday Igboho ni. Mo dẹ̀ mọ̀ pé Chief Sunday Igboho, orí ẹ̀ sán díẹ̀, kò lè ẹ̀ tiẹ̀, is a man of vision and focus. So Kóìkì yẹn, wọ́n fẹ́ máa bàjẹ́, kọ́ máa dọ̀tí ẹ̀. So tó bá dọ̀tí ẹ̀, wọ́n ní Sunday Igboho sì máa le iṣẹ́ media. Kóìkì náà fẹ́ gbà, kò sí nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, torí wọ́n ti rí pé kinní yìí ti ń la pé ah ah, business lélẹ́yìí. Àwọn tó lè bẹ̀rẹ̀, ṣe understand pé ah, bóyá wọ́n ti léèyàn tó fẹ́ gbé síbẹ̀ kó máa ṣe media yẹn, òun náà ṣe bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn. So wọ́n fẹ́ confuse, confuse.com, òun náà fẹ́ ṣe. So àwa ni a ò ní gbà, a ò ní gbà. Ẹ ṣé, ẹ ṣé, a ò ní gbà. So nothing like confuse.com. Let us be focused and Olódùmarè á ràn wá lọ́wọ́ o. So mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀ yẹ̀ làbọ̀ ṣiṣẹ́. Bàbá mi ọ̀jẹ̀ péjú, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ìyàwó Rukayat my country, ẹ jọ, orúkọ ti lọ, mi ò tiẹ̀ lè ka orúkọ àwọn tó wọlé mọ́. Mo appreciate gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, because I need to go now. Ẹ ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.